TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín, ṣé gbogbo ẹ̀ ṣe jọ́mjọ́m? Àkú faradà ẹ̀ ó fẹ́ tanná, gbogbo ẹ̀ fẹ́ dẹ̀rọ̀, gbogbo ẹ̀ fẹ́ dìrọ̀rùn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò Ọ̀rọ̀ tó Lọ. Ọ̀rọ̀ tó Lọ lẹ́tọ̀ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, látẹnu Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Àwa lámàá wá yìí náà lámàá bá lágbára Ọlọ́wọ́n ọbẹ̀ Elédùà ọba òkè. Lónìí gbọ́gbọ́n ó kàn sí, ọ̀rọ̀ fẹ́ bọ́, nǹkan fẹ́ ṣẹlẹ̀, nítorí wípé ṣé Yorùbá ní ẹni mi ò ṣẹ́ni, èèyàn mi ò ṣèèyàn, a kì í fi wé aláàárò lásán o. Kí ló wá dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni Ìgbòho bá a ṣe fẹ́mi ẹ̀dẹ́ èèyàn kan tó jẹ́ Yorùbá, fọmọ Ádámọ̀ tọ́lọ́hún dá sáyé tó jẹ́ Yorùbá, tí ó tún wá sọ pé Ìgbòho ṣẹ̀wọ̀n ládùúrò ogun tọmọkùnrin yẹn ṣe? Mo promise wa lánàá, mo ní yàtọ̀ fún ti ṣé tájù ni tá a sọ lánàá, mo ní lónìí mò ń bọ̀ wá sọ ti Gani Adams, nítorí pé àní Bíbélì sọ pé Kírísítẹ́nì má ti wá ìsinmi, nítorí pé láàárín ọ̀tá ló wà, ó ní kó máa ṣọ́ra. Bẹ́ẹ̀ ni Bíbélì ṣe sọ ìyẹn tí mo bá gbà ó. Ṣé rí gbogbo ẹ̀dá tó bá ti wà láyé, tó bá jẹ́ni tí máa ń finú tọ́yàn, ohun tójú wọn máa ń rí òun lójú Ìgbòho rí lọ́wọ́lọ́wọ́ yìí. Ìgbòho ti finú tán àwọn èèyàn jù. Ó jẹ́ ọkùnrin kan tó jẹ́ pé kò nígbàgbọ́ pé ẹnìkan lè dáhùn. Ní 2021, I can remember vividly, Ìgbòho started alone, òun nìkan ló ń dá ṣe nǹkan ẹ̀. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ pé Ìbà Gani Adams ò bá carry along, torí pé fọ́nrán kan jáde, voice note kan jáde tí Gani Adams ṣe ń gbà ẹ̀ wípé Ìgbòho dúró sórí social media, ó ń pariwo òun, ó ń pòun sínú ọ̀rọ̀ àwọn security wọ́n wá face òun. The next thing tí Ìgbòho máa ṣe, Ìgbòho went directly to Lagos. Ó ń sọ fún Ìgbòho pé kò lè wá báwọn lẹ́kọ̀ọ́, kò lè wá báwọn lẹ́kọ̀ọ́, kò pé òun kò báwọn sọ nǹkan kan o, òun nìkan ló ń daṣẹ́ o. Àṣé owú jíjẹ ti wọ̀ gbà yẹn, àwọ̀ òfura. Ìgbòho dẹ̀ gbéra, ó lọ bá Gani Adams lẹ́kọ̀ọ́. A rí fídíò yẹn ń gbà yẹn tọ́jọ́ jókòó lórí ṣíà. Kódà korobata ni Ìgbòho dọ̀bálẹ̀ fún láti fi kí. Gbogbo wa kúkú ti mọ̀ Ìgbòho pé ẹ̀dá kan tó lọ ń dání tó dá lónírẹ̀lẹ̀ ọmọkùnrin. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó lè sọ̀rọ̀ gbéraga lẹ́nu, ṣùgbọ́n ìwà ẹ̀ ẹ̀ ti rí i pé ìwà ọmọlúàbí, ìwà onírẹ̀lẹ̀, torí gbogbo èèyàn ní ẹskísà lọ́dọ̀ tiẹ̀, gbogbo èèyàn ní bàbá mi lọ́dọ̀ tiẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin dádì mi, kí nìyẹn kún ẹnu ẹ̀. Ó dẹ̀ tó nígbàgbọ́ nú Ọlọ́run ẹlẹ́dàá. Lágbára Ọlọ́run ní ọ̀la, inshallah, àkànṣe ọ̀rọ̀ fún Ìgbòho fúnra lára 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 ara ẹ̀ màá wá lọ́la wá sọ, torí Ìgbòho náà nídìí ká pè jókòó báyìí, ká bá sọ̀rọ̀ ọmọ sí bàbá. Ṣé mọ̀ pé ńgbà míì ọmọ èèyàn á máa jùyàn lọ. Àwa jẹ́ ọmọ sí Ìgbòho, ṣùgbọ́n a jù lọ ní ìmọ̀ nípa ìrígbá àráwo tóun ò rí. Á bá sọ tó ń jó tọrọ lọ́la.
Inshallah, mo promise pé ẹ rí yẹn wò, torí pé tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ á bẹ́ràn náà wí. Bàbá bẹ́ràn wí, ká bẹ́ràn náà wí. Bàbá tó da, ìyá tó da, wọn a máa pọ̀ ọmọ wọn sí kọ̀rọ̀ pé wá, bá a ti ń ṣe rèé o, bá a ti ń ṣe rèé o, a kì í ṣe báyìí o, kó lè tùbà, kó lè túṣẹ. Ṣùgbọ́n àkọ́kọ́ fẹ́ tàṣírí àwọn òbílẹ̀jẹ́ èèyàn. Nígbà tí ọmọ wa ń ṣoríire, ṣe bí ṣe ló yẹ ká tẹ̀lé, ká pawọ́pọ̀, ká jọ gbéga, ká lè jọ gbélé Yorùbá ga. Ṣùgbọ́n àwọn kan wà níbì kan tí wọ́n believe pé àwọn ti tó tán, àwọn ti dàgbà, àwọn ti débi tó yẹ káwọn dé, ó yẹ káwọn fẹ̀yìntì, káwọn máa jẹun ọ̀fẹ́, tó sì jẹ́ alájẹbánu ẹ̀dá, tọ́lọ́ sì dá wọn yàtọ̀ sí Ìgbòho pátápátápátá. Ìgbòho ní lọ́wọ́, Ìgbòho náwó ara ẹ̀, Ìgbòho retí owó lọ́wọ́ ẹnikẹ́ni, kò retí ipò lọ́wọ́ ẹnikẹ́ni, ó dáṣe nǹkan ẹ̀ ní. Àwọn èèyàn dẹ̀ rí pé tó ń ṣe ìdá kíá, àwọn boys tí wọ́n ti tẹ̀lé, àwọn ọmọ Yorùbá tàtà ti tẹ̀lé, lọ́balọ́ba, lóyè lóyè. Eléyìí wá ń bí àwọn kan nínú tí wọ́n rò pé àwọn ti tó tán tẹ́lẹ̀, tí wọ́n rò pé àwọn ló yẹ kírú accolade yẹn tọ́ sí, irú iye àtẹ̀yẹ àtàpọ̀nlé yẹn tọ́ sí. Nígbà tí wọ́n rí irú ẹ̀, the next thing tán ṣe, wọ́n set up fún Ìgbòho ni. Ìkànnù wọn la rí lánàá yẹn, ìkànnù wọn mo tún gbé wálé ní gbogbo ẹnu mi sọ wípé bá a bá wà lọ wà bọ̀, ọmọ Yorùbá tí wọ́n set up fún Ìgbòho, àṣírí wọn ti ń tú díẹ̀díẹ̀. Ṣe rí fídíò yìí? Fídíò kàyéfì tí ó yà yín lẹ́nu pátápátá ni. Ohun tí Gani Adams sọ lórí Sunday Igboho kò ní yà yín lẹ́nu, wípé Gani Adams fi ẹnu ara ẹ̀ accuse Sunday Igboho pé criminal ní, thug ni o, ẹ má dá lóhùn, ẹ má tẹ̀lé o, torí pé òun ni wọ́n rán lọ pa Bọ́lá Ìgè. I couldn't imagine kí Gani Adams sọ bẹ́ẹ̀ lẹ́nu. Mo lẹ́lẹ́rìí o. Sunday Igboho dẹ̀ ṣe kúbẹ́kúbẹ́ tẹ̀lé ẹ ẹ bàbá mi sà, ẹ bàbá mi, ẹ̀yin bàbá mi. Gani Adams dẹ̀ ṣe lára ṣe lára débi wípé ó sọ fáwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn OPC members onírọ́ ẹ̀ tó ń kó kiri, ó sọ fún wọn pé ọmọkùnrin tẹ̀ ń wò yẹn, thug ni, ẹ má tẹ̀lé o, kódà òun ni wọ́n rán lọ pa Bọ́lá Ìgè. I couldn't imagine that kind of. Ó yẹ kí gbogbo ilẹ̀ Yorùbá sue Gani Adams fún tó sọ yẹn, kó wá mú evidence wá wípé òun ni wọ́n rán lọ pa Bọ́lá Ìgè. Ta ló rán Ìgbòho kó lọ pa Bọ́lá Ìgè wá? Nígbà wo ni Ìgbòho lọ pa Bọ́lá Ìgè? Kí wọ́n kí wọ́n kí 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 Gani Adams wá substantiate claim yẹn. Tó bá jà fẹ́ ṣe fún ni, ó yẹ kó gbé lọ kóòtù ni. Àwa kọ́ la sọ, ẹni tó wà ń bẹ̀ ńgbà tó sọ ló sọ̀rọ̀ yẹn síta pé kí Sunday Igboho fura o, torí pápá nírun leléyìí á tètè mọ̀. Ibi tẹ́mi ti fura tẹ́lẹ̀ wípé ọ̀gbẹ́ni yìí kéèyàn fura sí ni, ó nígbà tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìgbà tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó jẹ́ pé wọ́n kọ́ make attempt láti gbé Sunday Igboho. Ọjọ́ tí wọ́n táwọn DSS kọ́kọ́ make attempt, ti park helicopter lẹ̀ báyìí tó máa fi gbé lọ Àbújá, ọ̀dọ̀ Gani Adams ló ń lọ lọ́jọ́ yẹn. Ọ̀nà ibi tó gbà, ta ló sọ fún àwọn DSS pọ́nà ibi tó fẹ́ gbà rí dẹ́ lásìkò báyìí nígbà bá wọn gba ibi báyìí kọjá iwájú Gúrú Màrájì gangan náà fẹ́ gbé mọ́ níjọ́ náà, torí pé wọ́n bẹ́kùn Ìgbòho ní bùbá, wọ́n ó lé wọn já kàbàkàbà. DSS méré ló fi jẹ́ pé jọ́ tí wọ́n máa destroy ilé ẹ̀, òru náà fi wá ní ọ̀sán gangan, torí ọmọ pé àwọn máa bẹ́kùn ẹ̀ ní bùbá lọ́sàn-án. Táìmù tán wá ẹ̀gbọ́n rò pé ti sùn ni. Ẹni Ọlọ́run bá kó yọ, gbogbo ayé yóò lè dì mú. Wọ́n fẹ́ gbé ní ìjọ yẹn, ọ̀dọ̀ Gani Adams dẹ̀ ló ń lọ. Àṣé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Á tètè fura, Ìgbòho náà ò fura. Nígbà tí mo wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, orí mi ṣẹ̀ wá tán lọ́lẹ̀ pé ó ké ọ̀rọ̀ yẹn, ọ̀rẹ́ ti yé mi. Ibi tọ́rọ̀ Gani Adams ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ó níbi tó jẹ́ pé ó ṣe voice note kan, interview ni, kì í ṣe voice note gan pàápàá, interview ni. Ó wá sọ fún ẹni tó jẹ́ interviewer yẹn pé, "What do you mean?" Ẹ kò sọ fóun, kò pé òun, Kò bóun sọ̀rọ̀, kò wá bóun lẹ́kọ̀ọ́, ó wá ń pariwo òun lórí social media. Àwọn ò kí ń jàjà social media ń tà wọn. Gbogbo tún tí Sunday Igboho pàgbà yẹn, social media ló kà kún. Onígbòho pariwo òun débi pé àwọn security wọ́n wá focus òun, wọ́n fẹ́ gbé òun, láì mọ̀ pé Júdásì tó ta Jésù lọ́gbọ̀n fàdákà ni wọ́n. Á tètè fura. Wọ́n ta ilẹ̀ Yorùbá, wọ́n ta ògo ilẹ̀ Yorùbá. Ọlọ́run padà dá ògo yẹn padà. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn mo fẹ́ fi wọlé lónìí. Ẹ̀gbọ́n nǹkan tí Gani Adams sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀. Mi ìrò wípé Ìgbòho gbọ́ ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé ó gbọ́, á jẹ́ pé ó fi ṣoṣo fi para. Ó tún wá wò pé òun ò fẹ́ kí bàbá òun bínú. Ó rí Ààrẹ Ọ̀nà Kakanfò ti ìlú Ọ̀yọ́ láì ṣe ti ìlú tilẹ̀ Yorùbá, torí àṣẹ máa jẹ́ tilẹ̀ Yorùbá ni Ìgbòho ló sì máa jẹ́. Ẹnìkan tó fìtì láti jẹ́ lọ́wọ́ yìí ó ní Ìgbòho. Èyí tóun lóhùn jẹ́ yẹn, ó jẹ́ sọ́yọ́, torí gbogbo òwe òfin hàn wípé ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Àwọn tó sọ pé nu pétápà ni wọ́n fẹ́ parọ́, wọ́n fẹ́ parọ́, wọ́n fẹ́ parọ́. Ìwà wọn ló ń wù. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ bá ń pílẹ̀ mú bọ̀.
Nígbà tẹ́ fẹ́nu àbùkù tẹ́ ta fún ọmọ ọlọ́mọ, ẹni à Sunday tẹ́ ń tẹ̀lé yẹn ń bá jọ wà mítìn ni. Sunday tẹ́ ń tẹ̀lé yẹn ọ̀ṣẹ́ kò máa ń ṣọmọ gidi. Sunday ò máa ń ṣọmọ gidi. Ẹ̀ assassin ló ṣe fáwọn olóṣèlú. Ẹ gbàgbé àní tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kán bu yẹ̀pẹ̀ sómi fún yín, kán fọlákà yóò sì máa lẹ̀ kó gbé fún yín kẹ́ mú.
Ẹ ọ̀rọ̀ tá a sọ sà, bóyá kí a tún padà sórí ẹ̀. Ó sọ wípé àwọn àgbààgbà Yorùbá kan ti gbowó ni wọ́n ṣe darapọ̀ mọ́ àwọn. Ṣẹ́yìn bá wọn gbowó àbẹ́ ẹ̀ bá wọn gbowó sà?
Ah, irú question ló ń bí mi yẹn. Mo sọ pé ẹgbẹ́ mi ló ṣe protest ní lóyìnbó ní sàgbàgbàgbà lóyìnbó. Ó lọ béèrè pé ta ló ní OPU tó wà ní Yorùbá One Voice. Níjọ́ tí wọ́n ti ń ṣe journalist jọ́ ló gbọ́ pé Gani Adams compromise rí? Lọ wádìí mi. Jọ́ ló gbọ́ pé Gani Adams gbowó lọ́wọ́ ìjọba, ó gbà gbọ̀dì fúnlẹ̀ Yorùbá rí? Nǹkan tó ń sọ yẹn kò lè help gbogbo ọ̀rọ̀ tó ti sọ, torí àgbààgbà Yorùbá wọn máa hate ẹ̀. Nǹkan tó ń try láti insinuate gan kò yé wa. Irú nǹkan tó ń sọ pé ẹ ó ní ààrẹ wa kó wá lead wa, ó pè mí lórí aago. Ibi tó bá fẹ́ pè mí kékeré wá join struggle pẹ̀lú position tí mo wà yìí, wàá wá bá mi lé, wàá wá ní ààrẹ o, mo wá bá yín lé o tọ̀wọ̀tọ̀wọ̀ o, mo fẹ́ kó wá kẹ́ wá lead wa, mo bẹ̀ yín, mo fẹ́ kẹ́ wá lead wa ní Ìbàdàn o lórí protest o. Àjọ sọ tó bá yẹ pé ó ti tásìkò bá sọ fún ẹ, tí ò bá tásìkò bá ní bàbá yìí, bàbá yìí, bàbá yìí. Ṣùgbọ́n orí social media ló ti ń pè mí. Even gan bóyá pè mí, ó wá jẹ́ kí àwọn security wá center sí mi lórí, wọ́n wá center sí mi lórí bíbá yìí pé èmi gan mò ń tì ẹ́ pé kó lọ sọ̀rọ̀ wá. Ó dẹ̀ tí wá sọ̀rọ̀ tán, ó ti gbé agogo tẹ̀ pè mí tó bá tẹ̀lé wá sẹ́kọ̀ọ́ pé ààrẹ o, ẹ jẹ́ ká jọ ṣe kinní o, I need assistance yìí o. Ọmọ àwọn member tí mo ní Ìbàdàn nínú ọmọ ẹgbẹ́ mi, ó kéré jù wọ́n á wọ 500,000. Tá a bá ní ìgbà tiẹ̀ jáde tí n bá ṣí àwọn ọmọ wa sẹ́yìn yẹn, ó kéré jù lánàá wà á ní 10,000. But ó ti expose everybody, ó ti create alarm débi pé àwọn security network gan wọ́n á monitor gbogbo àwọn tó yẹ kó jẹ́ key people. Bẹ́ẹ̀ kan náà ṣe máa ń ṣe o. Ó má fi propaganda, ó má dẹ̀ jẹ́ kí Yorùbá máa suspect ẹ̀ pé àbí wọ́n lò ó ní fún struggle yìí, àbí wọ́n lò ó ní, torí àwọn òun pẹ́ suspect yàn. Tàbá dẹ̀ tí wọ́n ti ń lo ẹni yẹn àṣàfùn. So a gbọ́dọ̀ wà very careful, torí bíjọba bá ṣe ń, wọ́n á máa plant àwọn èèyàn sínú struggle. Wọ́n máa ń ṣe ẹ rò pé a máa sọ̀rọ̀ bí èèyàn gidi, ó fẹ́ bọ́ọ̀gì yín ni o. Gbogbo àṣírí tó bá wà láàrin yín, á mọ̀, àwa lọ sọ fún ìjọba. Tó bá ti pé òun ti destroy group yẹn tán, àwa back out, àwa give excuse. Bíjọba ṣe máa ń ṣe nìyẹn o. But mi ò sọ pé òun sì rí bẹ́ẹ̀ o. But tó bá ti ń sọ̀rọ̀ jù nípa yẹn, a máa wò pé àbí wọ́n ń lò ní fún wa ni. Bó ṣe rí nìyẹn. Mo ní ṣe rántí pé àwọn hoodlums tó ń kidnap yẹn, tó ń pa àwọn èèyàn, ṣe mọ̀ pé mi mo raise alarm yẹn? Ṣe rántí? Ẹ bá follow ẹ up, èmi mo raise alarm yẹn. Èmi mo dẹ̀ mobilize àwọn OPC vigilante pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn alọ́bọ̀ ọlọ́pàá fún clearance tó ń fi wọnú igbó yẹn, tó ń fi arrest àwọn tó arrest. Wọ́n dẹ̀ rí AK-47 mẹ́rin gbà lọ́wọ́ wọn àti pump action 10. Wọ́n dẹ̀ hand over fún area commander bẹ̀ yẹn. Wọ́n flush wọn, àwọn tó arrest wọ́n arrest, àwọn tó lé padà sí Niger State ní gbóǹbẹ̀ yẹn, wọ́n lé wọn dànù. After táwọn boys yẹn tí wọ́n ti ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn ọlọ́dẹ ìlú náà, combination wọn ni tí wọ́n ṣiṣẹ́ yẹn tán ní òru Saturday mọ́jú Sunday ní ọmọ wa Sunday Igboho wá lọ síbẹ̀ níjọ́ Wednesday ló ní alẹ́ ní ìrọ̀lẹ́ pẹ̀lú kámẹ́rà. Ó bẹ̀ sí lọ ń sọ àwọn ọ̀rọ̀ tó sọ. Ọ̀rọ̀ tó sọ yẹn náà, part of it náà ni láti build the morale and confidence ni. But tó bá ti ń di wípé Ó ti bẹ̀rẹ̀, ó ṣe bẹ̀rẹ̀ struggle pẹ̀lú wa ní tó ti lọ ń kọlu àwọn Yorùbá leaders. Àwọn Yorùbá leaders wọn yẹn, àwọn ló máa wúlò fún cause tó bá yá. Ẹlòmíì lè má lérò lẹ́yìn inú wọn, ṣùgbọ́n wọ́n ní voice, wọ́n dẹ̀ ní contact. So mo fẹ́ fi àsìkò yà peace pé kó má insult any Yorùbá leader, kó má ṣe tiẹ̀ lọ. Àìmọye nǹkan tí mo ń ṣe lábẹ́lẹ̀ tí mi tẹ̀ pariwo, mi tẹ̀ insult anybody. Àti àwọn Yorùbá leaders mi tán náà ò support self determination, ò ní láti bú wọn, ò ní láti sọ̀rọ̀ sí wọn, torí ọ̀rọ̀ lẹ Yorùbá gbọgbọ́n. Ṣé ọba ló fẹ́ lọ bú ni? Ẹni tó bá bú ọba á lose sympathy. So ó gbọ́dọ̀ wà very careful. Ń ṣe pé kó wá torí pé tó bá di kámẹ́rà, tó bá fẹ́ sọ̀rọ̀, kó máa jùkúlù àwọn èèyàn anyhow. Onídàá o, àwọn èèyàn tó wà ní òkè òkun ṣe ń gbà ẹgbọ́, tó bá yá, tó bá rí pé ó wà constructive, ẹni tó fi pàdé ògùn náà máa fi pàdé ògùn. So kó wà careful torí ọmọ wa ni.
Ibẹ̀ yẹn gangan ní jealousy ti bẹ̀rẹ̀ táwọn ò fura. Ọ̀rọ̀ tí bá kọ́ sọ nìyẹn gbàrà. Ìgbà tí Sunday gbọ́, ó lọ play homage sí Ìbà Gani. Ṣé mo lè pè ní ibà pàápàá? Ṣé ibà ni mọ́ṣá? Ọdún náà lọ́yọ̀ọ́ State ibà ni bẹ̀t nílẹ̀ Yorùbá rárá, kò bá lórí nǹkan kan. Ok, ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀, àtètè fura, àtètè mọ̀. The next thing tá a máa rí, Arólóyè Ìgbòho tó lọ sẹ́kọ̀ọ́, tó lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ fún Gani Adams. Ìgbà yẹn ni Gani Adams wá fẹ́ fúrọ̀, ló wá ráyè pé ẹ̀hẹ́n, mo ti korí ẹ̀ bá bẹ́, ó ti wá forí balẹ̀ fún mi. Olóyè Ìgbòho dẹ̀ bá tiẹ̀ lọ fẹ́ àìta sí yín. Kò tẹ̀ sí nǹkan méjì tó ń bá wọn nú jẹ́ ju pé bí ọmọ Yorùbá ṣe recognize Ìgbòho tí ò recognize àwọn, òun ló fa wàhálà yẹn. Ó lè débi pé àwọn ọmọlẹ́yìn Ìgbòho, Ìbà Gani Adams bẹ̀rẹ̀ sí ní win chọ́ǹtì wa. Mímọ̀ nǹkan tó fọ àwọn àdísìn, mímọ̀ nǹkan tó pò wọn àti Yèyé Dáràpọ̀ o. Ṣé mo tún ti bá pàǹgbà náà? Wọ́n tún ti ń pa fún Lájí Abbas báyìí lọ́wọ́lọ́wọ́. Wọ́n láwọn gbé ìyá àjẹ́, ìyá àjẹ́ orí social media, wọ́n tó mẹ́ta. Àwọn ṣáàjẹ́ máa sọ pàjẹ́ lòun. Wọ́n láwọn ìyá àjẹ́ orí social media, wọ́n jáde ńgbà yẹn, wọ́n halẹ̀. Wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ fún Lájí Abbas this time. Ìyá kan náà tún ti jáde. Lájí Abbas, èmi expect kí n ti gbọ́ pókú, ṣùgbọ́n bọ́ ọgbẹ́ mo sì rí tó sì ṣe fídíò lánàá. Àtìgbà tí ìyá àjẹ́ ti jáde, àárín kankan wà wá lọ káwọn oní tíátà wá káṣọ sí wọn lọ́rùn. Tájù náà ṣe bẹ́ẹ̀ lánàá, ìwọ náà tún ṣe bẹ́ẹ̀. Mo tẹ̀ gbọ́ from a reliable source, wọn lọ́mọ lẹ́yìn ẹ̀ ní Tájù. Ara ẹ̀yin tẹ ìmọ̀ Yorùbá tẹ́ ẹ jọ pawọ́pọ̀ légbòho lórí ni. Ọlọ́run ò dẹ̀ lè fún yín ṣe rọ́lẹ̀ pa. So the next thing tá a máa rí òun ni pé DSS wá ká Sunday Igboho mọ́ ọ̀nà ńgbà òun náà ló pe o pé kó wá o sẹ́kọ̀ọ́ káwọn jọ dialogue. Yàtọ̀ fún ìtí yẹn ti lọ, tó ti lọ play homage, ìwọ náà ló pè pé kó wá sẹ́kọ̀ọ́. Ọ̀gbẹ́ni yẹn dẹ̀ gbéra. Bí wọ́n ṣe ń dé Guru Maharaji báyìí ni wọ́n ló di pé àwọn ọmọ ariwo dé, wọ́n ti gbé helicopter lẹ̀ tí wọ́n máa fi gbé lọ sàbújá. Ó lẹ́yìn àti tani àti tani wájú tani, àfi bí ẹni wà ẹni ṣe jagunjagun, ẹ jagunjagun náà lòun náà fúnra ẹni wèés. Ó lẹ́yìn àti tani àti ta níwájú tani. Àwọn DSS ó fi wọ́n pa oníkálukú, wọn sáré kàbàkàbà, wọ́n wá yí ọ̀rọ̀ yẹn pé rárá, ẹ àwọn wá kí ni ojú títì náà ti ń kíyàn, àwọn ò arrest ẹ o. Nígbà kan rí àwọn mariwo táwọn sàbẹ̀ ẹ Ìgbòho dìde. I could remember that year, it was 2021. Láì mọ̀ wípé rehearsal ni wọ́n ṣe yẹn. Inú ìwọ Gani Adams bàjẹ́ nítorí wípé Ìgbòho ti ń shine, ó ti outshine ẹ. Ìyẹn lọ bẹ́ẹ̀. The next thing ta tún máa rí òun ní Ìgbòho, òun ní Gani Adams pé gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló ba Ìgbòho jẹ́ nínú wọn. Ọlọ́run wá mú ìkan nínú wọn ò wá support ẹ̀. Ìyẹn ṣọ́gbò, ìyẹn rí pé tọkùnrin ń ṣe yìí, ó ń gbèjà lẹ Yorùbá ni. Báwo lè ṣe máa bọ ọmọkùnrin jẹ́ tó báyìí? Máa yẹn yà lẹ́yìn ẹ̀ láti 2021 yẹn, máa yẹn ti yà. Nígbà tọ́rọ̀ wá dojú ẹ̀ sìn, máa yẹn wá tú àṣírí, ó wá sọ nǹkan tí Gani Adams sọ. Máa fẹ́ kẹ́ ṣe sùúrù dáadáa, kẹ́ jókòó, Kẹ́ ẹ gbọ́ nǹkan tí àṣírí tí arákùnrin yẹn tú. Àwọn nǹkan yìí, a ní láti fi ránṣẹ́ sí Ìgbòho fúnra lára rẹ̀. Ara ohun tí mo fẹ́ fi bá sọ̀rọ̀ lọ́la nìyẹn. Gbogbo èèyàn lèèyàn lọ́dọ̀ ẹ̀, gbogbo èèyàn lòun dọ̀bálẹ̀ kì, gbogbo aláǹgbàdẹ ló dànù délẹ̀. Èwo lámọ̀ tínú run? Àwọn tínú run náà fojú hàn díẹ̀díẹ̀ tẹ̀ rí. Wọ́n tó sì kúnú àwọn tó tẹ̀lé. Bẹ́ẹ̀ ni pípadà dé tó padà dé yìí, wọ́n rí wípé apá ẹ̀ òkú àtúntún ẹ̀ pa ó ní wọ́n tó wà lórí ẹ̀mí wọn dáadáa. Ta ló mọ formula mi tó tún fẹ́ gbé yọ? Ó lẹ́rí tí wọ́n níjọ́ wo ló sì dènà, níjọ́ wo ló sì padà dènà? Kò ìlọ̀sẹ̀ kan jálẹ̀. Weekend tó lọ ìlódé, kò tí ì lo one week, ẹ ti bẹ̀rẹ̀ sí ní gang up again. Yorùbá láì ṣe Ìgbò, láì ṣe Haúsá, láì ṣe Fúlàní. Kí ló dé tí Yorùbá tí ràn wá rí báyìí gan-an? Kí ló dé tá a ya alátakò ẹ̀dá? Kí ló dé? Ta ló yẹ kó kọ́kọ́ débi òkú ìyá Ìgbòho? Ṣebí gba Gani Adams ni. Ṣọlọ́hùn gbọ́ rárá tó tiẹ̀ yọjú? Tẹ́ bá máa gbọ́ tó bá máa sọ̀rọ̀ sí i, ó lè nítorí pé Èkó ló gbà kọjá, kò wá kí òun. Tá lòun gan? Ọmọ ọdún mélòó ni? Ọdún mélòó ló fi ju Ìgbòho lọ gan? 90 kí náà bí tí àlẹ́ tó yìí? Ṣé costume ilẹ̀kẹ̀ tó ń kó sọ́rùn? In fact, ẹgbọ́n kan tí màá yẹn sọ, ọmọlẹ́yìn ẹ̀ ní o, OPC member lẹ́ni tó sọ̀rọ̀ yìí o. Gbogbo àṣírí tí bá Gani Adams sọ lórí gbogbo ìsọkúsọ tó sọ, á dẹ̀ máa rí Ìgbòho, á dẹ̀ máa pè ọmọ wa ní ọmọ wa aláṣọ sọ ìburú lẹ́yìn ẹ̀ o, plan àìdá fún lẹ́yìn táwọn èèyàn dẹ̀ rí ẹ. Àṣírí kan onímọ̀ yẹn tú yẹn, fẹ́ kẹ́ ẹ tẹ́tí lẹ̀ dáadáa, kẹ́ ẹ gbọ́ nǹkan tọmọkùnrin ìfẹ́ sọ. Ara àwọn nǹkan tó yẹ kí Ìgbòho gbọ́ rè, kó náà fi mọ bó ṣe máa ṣe sí ní ìtòdé yìí. Ó yẹ bá mi ká lọ.
First note yìí tí mo play síta, ṣé kìí ṣẹ̀yìn lẹ sọ̀rọ̀ ni? Nígbà tẹ́ fẹnu àbùkù tẹ́ ta fún ọmọ ọlọ́mọ, ẹni à Sunday tẹ́ ń tẹ̀lé yẹn ń bá jọ wà meeting ni. Sunday tẹ́ ń tẹ̀lé yẹn kò máa ń ṣọmọ gidi. Sunday ò máa ń ṣọmọ gidi, ẹ̀ assassin ló ṣe fáwọn olóṣèlú. Ẹ gbàgbé. Àní tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kán bu yẹ̀pẹ̀ sómi fún yín, kán fọlákà yóò sì malẹ̀, kán gbé fún yín kẹ́ mú ìbámu tèmi bí. Bàbá, ẹ má dá máa tọra wa. Ẹ fẹnu bà olóyè Sunday Igboho jẹ́.
Ṣé ẹ gbọ́ tọmọkùnrin yẹn sọ? Ó ní Ìgbòho, ó ní Gani Adams sọ fún àwọn pé ẹ má tẹ̀lé Ìgbòho tẹ́ rí yẹn o, aya assassin ni o. Lẹ́nu Gani Adams pé Ìgbòho ní aya assassin, ó dẹ̀ ṣe bí èèyàn sí. Kí wá ló fi jẹ́ aya assassin? Ẹ máa gbọ́n tí màá yẹn sọ. Ó yá.
Débi pé ẹ Sunday lọ́rọ́ lọ pa Bọ́lá Ìgè. Tẹ́ ẹ bá first note yìí tí mo play síta, ṣé kìí ṣẹ̀yìn lẹ sọ̀rọ̀ ni? Nígbà tẹ́ fẹnu àbùkù tẹ́ ta fún ọmọ ọlọ́mọ, ẹni à Sunday tẹ́ ń tẹ̀lé yẹn ń bá jọ wà meeting ni. Sunday tẹ́ ń tẹ̀lé yẹn kò máa ń ṣọmọ gidi. Sunday ò máa ń ṣọmọ gidi, ẹ assassin ló ṣe fáwọn olóṣèlú. Ẹ gbàgbé. Àní tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kán bu yẹ̀pẹ̀ sómi fún yín, kán fọlákà yóò sì malẹ̀, kán gbé fún yín kẹ́ mú ìbámu tèmi bí. Bàbá, ẹ má dá máa tọra wa. Ẹ fẹnu bà olóyè Sunday Igboho jẹ́ débi pé ẹ Sunday lọ́rọ́ lọ pa Bọ́lá Ìgè. Tẹ́ ẹ bá ti sọ bẹ́ẹ̀, Ìbà Gani Adams.
Ẹ̀yin èèyàn mi, jẹ́ ti gbọ́? Má yẹn ní tóun bá pa irọ́ mọ́, ó lóun àní kí wọ́n bu yẹ̀pẹ̀ sínú omi fún wọn. Náà mọ̀ tó mí ni o, èmi ò mọ̀ tó mí nǹkan da yẹ̀pẹ̀ sínú omi o. Òun àní kí wọ́n bu yẹ̀pẹ̀ sínú omi fún kó mú, òun náà dẹ̀ mú tòun. Ó ní wọ Gani Adams ló sọ fáwọn pé ayé assassin ní Sunday Igboho. Ó ló dẹ̀ sọ fáwọn pé kódà òun ni wọ́n rán lọ pa Bọ́lá Ìgè. Lẹ́nu Gani Adams. Eléyìí dẹ̀ wà níkùn ẹ̀, ó dẹ̀ rẹ́rìn sí Ìgbòho, ó dẹ̀ ṣe bíi pé wọ́n ní bàbá ẹ̀. Ẹ̀yẹ náà kúkú mọ nǹkan kan. Ọ̀nà àwọn bàbá mi, àwọn bàbá mi, àwọn bàbá mi, àwọn bàbá mi, bàbá wo? Ẹ ìgbọ̀n wíníwíní máa bá mi play ẹ̀ nìṣó.
Tó bá jẹ́ pé ẹ sọ bẹ́ẹ̀, èmi mú ra àràbù fún yín. Gbogbo àwọn alálẹ̀ Yorùbá wá ṣèdájọ́ fún mi. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, gbogbo àwọn alálẹ̀ Yorùbá wá ṣèdájọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí fún yín.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you
Wàhálẹ̀ ti pẹ́. So tí n tó bá mú yín tẹ̀ ṣe June 12 fúnra Abíọ́lá yẹn pẹ̀lú àwọn ìwà tí bàbá ti wù fún wa kán tó lọ, káwá wo ẹni tí kò gbé àpótí ìbò, Kò lóun fẹ́ lọ ṣe gómìnà, chairman local government tó kéré jù kò lóun fẹ́ lọ ṣe. Ó wá jáde àlọ́jọ́ tí mo ti respect arákùnrin tó bọ́ sọ sílẹ̀ àtòun àtọlọ́pàá Yorùbá Nation tí wáyé, ó tẹ̀lé ọlọ́pàá, àwọn jọ lọ lé àwọn Fúlàní nínú igbó. Yóò bá ìyá gbogbo ẹ̀yin tẹ̀ sọ̀rọ̀ sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ẹ̀ ń pera ayé lákọni. Àwọn tẹ̀ ń wí yìí lágbègbè wọn, wọ́n pààyàn bẹ́ẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí. In tó wá mú ìjà wá láàrin èmi àti Ìbà Gani Adams, Ìbà Gani Adams, kò sọ̀rọ̀ tẹ sọ tí mi ò gbọ́. Bẹ́ẹ̀ ṣe gbọ́ tèmi, ẹ mọ̀ pé tèmi bá ṣe ṣó má sẹ̀dẹ̀ sórí WhatsApp yín ni. Kò sí tẹ sọ lẹ́yìn tèmi tèmi ò gbọ́. Ṣùgbọ́n àwọn bàbá wa ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n kì í ṣe gbogbo èsì la fi. Òun ni mo fi máa ṣe ń gbà míì. Ṣùgbọ́n tó bá tó àkókò téèyàn máa sọ̀rọ̀, yẹn á sọ. First note yín tí mo play síta, ṣé kìí ṣe ẹ̀yin lẹ sọ̀rọ̀ ni? Nígbà tẹ́ fẹ́ nu àbùkù tẹ́ ta fún ọmọ ọlọ́mọ, ẹni à Sunday tẹ́ ń tẹ̀lé yẹn ń bá dé wà meeting ni. Sunday tẹ́ ń tẹ̀lé yẹn kò máa ń ṣọmọ gidi. Sunday máa ń ṣọmọ gidi, ẹ̀ assassin ló ṣe fáwọn olóṣèlú. Ẹ gbàgbé àní tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kán bu yẹ̀pẹ̀ sómi fún yín, kán fọlákà yóò sì máa lẹ̀, kán gbé fún yín kẹ́ mú ìbámu tèmi bí. Bàbá, ẹ má jà máa tọra wa. Ẹ fẹnu bà olóyè Sunday Igboho jẹ́ débi pé ẹ Sunday lọ́rọ́ lọ pa Bọ́lá Ìgè. Tẹ́ ẹ bá ti sọ bẹ́ẹ̀, Ìbà Gani Adams, tó bá jẹ́ pé sọ bẹ́ẹ̀ nínú ra àràbù fún yín, gbogbo àwọn alálẹ̀ Yorùbá wọ́n ṣèdájọ́ fún mi. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, gbogbo àwọn alálẹ̀ Yorùbá wọ́n ṣèdájọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí fún yín. Ẹ yé ba arákùnrin yìí jẹ́. Wèrè tó jáde yìí sìn tó ní kò sẹ́ni tí ò lè gba. Ẹ bá mi bí léèrè pé ìran ẹ wo ni Sunday Igboho ti gbá rí? Tajudeen ó lóun akọgun ó kàn kankan. Ìran ẹ wo ni Sunday Igboho ti lù ní jìbìtì? Tó bá lè mẹ́nìkan síta tó sọ pé lágbájá bàbá bàbá tó sọ pé ẹ bàbá wèrè nìyí, bàbá Tinubu, ẹ má fọ fún ẹ, ẹ má jẹ́ kó gbé yín mọ́ra o, ẹ má jẹ́ wọlé sí yín lára o. Bólóyè yìí ṣe wà yẹn pẹ̀lú àkáǹtì ẹ̀tàn fíìsì pa, èmi tún sọ, mò ń tún sọ abọ́ ẹ. Ẹ̀yin kìíní rádaràda yìí, egbìnrin ọ̀tẹ̀ tó bá sọ pé wọ́n gégùn fúnlẹ̀ Yorùbá, sẹ́yìn tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ gbọ́dọ̀ máa lo aràn inú yín láti tó bá sọ pé kó lọ kú sínú igbó. Ìyá mi ní tó bá ní o kú sínú igbó, wá ewé kó tẹ sílẹ̀, kó yàgbẹ́ sí, kó jù sínú igbó, pé èmi ò ní kú sínú igbó. Ẹ gbọ́dọ̀ máa pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú yín láti máa ṣiṣẹ́ ni. Ó bọ́ta òṣèlú báṣabàṣa, oníwà akọgun. Lẹ́lẹ́kejì ẹ̀wẹ̀, arákùnrin kan olóhùn lọ́yà, ṣùgbọ́n mo mọ̀ pé ṣájà bẹ́ẹ̀lì ló ṣe, nítorí pé wọ́n pọ̀ bẹ́ẹ̀. Lẹ́kan ló wà l'Amẹ́ríkà, aṣọ kan ló wọ̀ kiri bíi tàparò. Ìyẹn tún jáde, ó ń sọ̀rọ̀ sí bàbá Bánjí Akíntóyè. Lẹ́kan kìtẹ̀lẹ̀ lórúkọ ẹ̀ náà, jẹ́ kí n wò sórúkọ ẹ̀ wà níbí. Kò sí orúkọ ẹ̀, kò sí fún mi mọ̀ bí. Lẹ́kan, torí Lẹ́kan lórúkọ ẹ̀, ṣájà bẹ́ẹ̀lì ló ń ṣe. Torí tí wọ́n bá jẹ́ lọ́yà gidi, ó ní sáwà lóyìnbó. Ìwọ lanu, ò ń sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Wo ọjọ́ orí bàbá yẹn. Lótìtọ́ kò sẹ́ni tí ò ní past. Bóyá bàbá ṣe kankan tẹ́lẹ̀, mi ò tẹ̀ fẹ́ mọ̀. Ṣùgbọ́n èyí tí bàbá ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òun lèmi lọ́wọ́ sí. Èmi ti lọ bá bàbá ńlé, mo dénú ilé wọn, mo bá wọn sọ̀rọ̀, bàbá bá mi sọ̀rọ̀, orí mi wú. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ là á sọ síta. Àwọn bàbá yìí pẹ̀lú ọjọ́ orí wọn tí wọ́n ètò fi ara wọn sílẹ̀ wípé tẹ́lẹ̀ àwọn bá bọ́ sí kinní àwọn òpọ̀, ẹ já kí wọn káyìn wọn, kì í ṣe pé ká máa tẹnu àbùkù bá wọn. Tẹ́yìn bá jẹ́ ọ̀mọ̀wé lóòótọ́ pé ẹ kàwé, kì í ṣe gbogbo ẹni tó kàwé ni ò kì í ṣe literate. Tẹ́yìn bá kàwé bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ kàwé tó ọpọlọ yín pé, tí orú àwọn bàbá yìí ló yẹ kẹ́ ẹ máa tẹnu àbùkù fún? Ẹ oní bàbá ó lọ jẹ president kìíní kan. Ok, torí pé mo ti ń ṣe Yorùbá Nation, ẹbí mi tí ò bá ti ṣe Yorùbá Nation, mi ò gbọdọ̀ bá sọ̀rọ̀ mọ́. Níbi tí làǹkà yìí tó kúrú dé nìyẹn. Mo ń ṣe Yorùbá Nation, family mi tí ò bá ti ṣe Yorùbá Nation sì mi ò gbọdọ̀ kí mọ́, àbí kì í ṣe bẹ́ẹ̀? Ní tẹ́ ń ṣe nínú ẹ̀sìn tá à ń sọ fún yín pé kò dáa, òun lẹ tún gbé wọ ìta tún gbé dání. Fún ẹni tó bá ní làǹkàyè, ó ò gbọdọ̀ jẹ́ ọ̀tá ẹnikẹ́ni tó bá fẹ́ kí nǹkan dáa, nítorí ìwà ẹ nígbà tó bá ń tẹnu mọ́ nǹkan yẹn, ó ṣeé ṣe tí ò fetí sí tẹ́lẹ̀ kó rí sí nǹkan tó ń sọ létà pé ó dà pé ní tó ọmọkùnrin sọ, ó dà pé pọ̀ǹtì dẹ̀ wà náà rẹ o, ọ̀rọ̀ tọmọkùnrin dẹ̀ sọ nǹkan wà nú ẹ o, but tó bá ti mú lọ́tà tó ti lè dànù, báwo ló yẹ fẹ́ súnmọ́ ẹ náà? Kò sí nǹkan méjì tí mo ṣe jáde lónìí gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Èsì fún Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́, òun ni mo ṣe jáde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti wò pé mi ò ní jáde fọ́rọ̀ yìí, ṣùgbọ́n mo rò, mo tún rò, tí a bá kí n sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́ wípé n tó ń sọ yìí Ó dà pé ó kàn lanu tọ́rọ̀ ń jábọ́ lẹ́nu ẹ̀ ni. Lákọ̀ọ́kọ́ náà, mi mọ ọjọ́ orí tó wà lọ́jọ́ orí Ààrẹ Ọ̀nà Kakanfò tó ní àgbà wa búra béèrè òṣì ẹ́ rí. Ìwọ ń lóró ohùn bẹ́ẹ̀ fún olóyè Sunday Ìgbòho. Ọmọ ọdún mélòó ni ẹ́? O ò gbọ́dún kan lọ́wọ́ Sunday Ìgbòho, o ò gba ọdún kan lọ́wọ́ olóyè Sunday Ìgbòho. Ẹgbẹ́jọ nìyín. Kí n kọ́kọ́ ṣe àtúnṣe síbẹ̀ yẹn fún ẹ. Ẹ jẹ́ kí yẹn kó wà nù agbárí ẹ, kó máa rò ń gbogbo gbà. Gani Adams, mo fẹ́ kẹ́ ẹ kọ́ gbọ́ ọ̀rọ̀ tó sọ kó tó di pé màá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ. Màá fi àsìkò díẹ̀ sílẹ̀ ẹ ní bínú ẹ̀yin èèyàn wa kí n tó bẹ̀rẹ̀ sí ní yànnàná lórí ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ, nítorí pé tá a bá gbọ́ tẹnu ẹ̀gà, ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé á sọ pé ẹ̀gà ń pààtó ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ gbọ́ ohun tó wí ná.
Odidi ọba òun ló ń sọ wípé ààrẹ pè é òun dífá. Odidi ọba ìlú yẹn o, ó ti jọba kẹ́mi tó jẹ ààrẹ o, nítorí pé ó mọ ìṣẹ̀dálẹ̀ ààrẹ ni.
Máa correct ẹ, torí tí mi ò bá máa ṣe báyìí, nǹkan yẹn ò ní kò ní. Gani Adams sọ pé ọba kan, pé odindi ọba, ó sọ pé ààrẹ pè é òun dífá. Lóòótọ́ ni, ṣùgbọ́n kì í ṣe ààrẹ alágbádá o. Lótìtọ́ ni, òwe Yorùbá ni, ìṣe Yorùbá sì ni pẹ̀lú. Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò láti mo ti sọ fún ẹ, Gani Adams, látòrí bàbá wa Akíntọ́lá náà ti ń ba oyè ààrẹ jẹ́, dórí Abíọ́lá, dórí tiwọ náà. Gbogbo ẹ̀yin ààrẹ tó ń jẹ yìí, ibo ló ti jagun? Ó mọ̀ túmọ̀ ààrẹ ní nǹkan ṣe sọ bẹ́ẹ̀ nìyẹn. Kì í ṣe ààrẹ fàájì tẹ́yìn ń ṣe yìí, ààrẹ alágbádá kọ́, ààrẹ ẹnu kọ́. Gani Adams, kì í ṣe ààrẹ ẹnu ni wọ́n jẹ́ ńgbà náà, kì í ṣe irú ààrẹ tìyẹ ni wọ́n sọ. Tó bá sọ pé ààrẹ ń pè ọ́ òun dífá, irú ààrẹ tìyẹ kọ́ o. Àwọn ààrẹ tó ń sọ nígbà náà, àwọn ààrẹ tó nífọ̀n, tó lè kán, tó ní agbára lọ́wọ́, tó bá ní kílẹ̀ lanu, ìlà lanu lójijì. Àwọn ààrẹ bẹ́ẹ̀ náà sọ, kì í irú ẹ̀kọ́. Kí n máa correct ẹ díẹ̀díẹ̀, kẹ́yìn èèyàn mi, kẹ́ ẹ bá máa fi sùúrù, ẹ bá máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ lẹ́nu, wọ́n ṣàkóyàtọ̀. Gbogbo strategy tó yẹ ká lò lábẹ́lẹ̀ wọ́n ní ká lọ máa sọ lórí íńtánẹ́ẹ̀tì. Olórí àní ààrẹ, mo fẹ́ kẹ́ wá sọ̀rọ̀ nígbà tẹ́ bá grill mi fún 4 hours. Ìgbà wo ni tí mò ní jáde síta sọ́wọ́ ọ̀tá?
Gbogbo túlé túlé wọ́n fẹ́ má ti gbàgede. Òbílẹ̀ jẹ́ rọra ṣe má balẹ̀ yìí jẹ́ o.
Èdè kò lára ni wọ́n pè é ní pásítọ̀ ló tẹ̀ pa mí lẹ́rìn-ín.
Ṣé ń gbọ́ ààrẹ?
Òun lóògùn dáadáa, ó ní ààrẹ ò ní jáde o, olóṣèlú ni o. Ọjọ́ aláìyẹ kò jáde o. Kò jáde o. Ó parí báyìí tó pẹ̀lẹ́ ní pásítọ̀ kò jáde o. Nígbà tó wá ṣe láyè lórí sẹ́ẹ̀mù.
Gbogbo àwọn nǹkan yìí ń lọ nígbà yẹn tó wà nínú ààrẹ, ó ń tu fáwọn ọmọlẹ́yìn ẹ̀. Ìgbòho dẹ̀ tún súnmọ́, ó tún ṣe dáadáa sí i. Àní Ìgbòho ń lọ sí ọ̀dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́. Ó kẹ́ tí ẹ̀jẹ̀ á wò. Nígbà tí Ìgbòho súnmọ́ ààrẹ ló di pé àwọn DSS wọ́n mọ movement Ìgbòho. Nígbà tí Ìgbòho súnmọ́, tó súnmọ́ Gani Adams, ló di pé wọ́n ju páàsì Ìgbòho sílẹ̀. Lọ́jọ́ tí wọ́n lọ sílé Ìgbòho tí wọ́n padà succeed, kò sí tútàn ti pa tán o. There was a time nínú àwẹ̀ 2021, mo rántí dáadáa, nínú àwẹ̀ around bóyá bíi 4 a.m. sí 5 ní àwọn kan lọ sílé Ìgbòho, wọ́n bẹ́ wọlé. Àwọn Adémọ́lá sì wà bẹ́ẹ̀ gbà yẹn, àwọn omíyalé wọ́n wà lẹ́jọ́ náà. Àwọn yẹn náà pariwo tọ́ọ̀tì ẹ̀ mọ̀ pé késekése náà rí kàsàkàsà tí ń bọ̀.
Àwọn omíyalé náà pariwo. Tẹ́yìn èèyàn tẹ́ ń bá wa bọ̀ gbà yẹn, tẹ́ ẹ bá rántí, it was 2021. Àwọn ẹni yẹn bẹ́ wọlé. Nígbà tí wọ́n rí páwọn èèyàn ń pariwo, wọ́n rí páwọn èèyàn wà nílé, wọ́n bẹ́ padà síta. Bí wọ́n dẹ̀ ṣe lọ láàrin yẹn, àmọ́ wọ́n bẹ̀ àwọn omíyalé bẹ̀ sí ní pariwo pé àwọn kan wọ àdúgbò yìí. Mo rántí dáadáa pé inú àwẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá rántí tí mò ń sọ yìí, ẹ̀yin tẹ́ bá rántí tí mò ń sọ yìí, inú àwẹ̀ ni lọ́dún yẹn. Ení ẹlẹ́ẹ̀kejì, wọn ò mèwo ló jẹ́ ibi tí Ìgbòho ń gbé bẹ̀, ilé tó kọ́kọ́ kọ́ nìbàdàn, wọ́n lọ dáná sunlé yẹn, tẹ́ ẹ bá rántí. Finally, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wá sílé ẹ̀ ní Sókà, wọ́n ṣẹ̀ wá bọ́ǹdù bẹ̀ yẹn, wọ́n ṣẹ̀ bọ́gùlẹ̀, wọ́n ṣẹ̀ bà gbogbo bẹ̀jẹ̀, tí wọ́n pa èèyàn méjì, tí wọ́n gbé àwọn Lady K lọ àtòmíyalé. Àwọn 12 ni wọ́n kó lọ́dún yẹn. Their thought then was káwọn pa Ìgbòho mọ́, káwọn pa everybody silently mọ́lé. Yorùbá dẹ̀ mọ̀ ń pa ẹ̀, Yorùbá tà síta. Ẹjọ́ sẹ́ni tó fi confidently sọ pé Ìgbòho tẹ́ rí yẹn o, ayé assassin olóṣèlú ni o, ẹ má tẹ̀lé o, lépa Bọ́lá Ìgè o. Ṣé irú ẹni yóò lè ju páàsì ẹlẹ́ fáwọn Fúlàní, àwọn Fúlàní DSS tí wọ́n lọ lé ẹ̀, tí wọ́n lọ ba bẹ̀jẹ̀? Òun bá mi rẹ́rìn ní ojú, ó dẹ̀ ń fi inú bá mi jà. Ṣẹ́ni ire nìyẹn? Ṣé gbogbo nǹkan tá a gbọ́, tá a ṣe ń gbọ́ létà létà pé Gani Adams sọ yìí, ṣó ṣe é gbọ́? Ó dẹ̀ ń bá kò ṣe, ó dẹ̀ ń bá rẹ́rìn, àṣẹ́rìn tí ò dénú ni ìyẹn náà dẹ̀ fura. Ó ní mo ṣe fowó yẹn wọlé wípé Bíbélì sọ pé Kírísítẹ́nì má ti wá sí mi, láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ọ̀tá gidi tààrà tó gbòòrò ó ní Ìgbòho ń bá rìn. Tẹ́ bá ń gbọ́ kú bọ́mọ rìn, ọmọ òfura. Àmẹ́ni tọ́lọ́run ò pa, gbogbo ayé ò lè pa o. Ní ọjọ́ yẹn ní Guru Maraji, exactly opposite of Guru Maraji gangan ni ibẹ̀ làwọn DSS yẹn ti kọ́ bẹ̀rẹ̀. Ṣé fídíò yẹn ti ready? N tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, mo fẹ́ mu wá ká lè rántí, ká lè ẹ̀yin tẹ́ ẹ bá mọ tó ṣẹlẹ̀ ńgbà yẹn, tẹ́ bá tẹ̀lé mi o. N tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn rè, Gani Adams ló fà á, ló set wọn up o. Mo ń sọ ńjọ́ yẹn pé mo fura sí Gani Adams tó rọ́dọ̀ ẹ̀ ló ń lọ. Ó ti Ìbàdàn kúrò, ó fẹ́ máa gbabẹ̀ lọ sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Gani Adams. Òun lọ́gán ló pè é pé kó wá. Kí dẹ̀ ló ṣe? Kí lẹ̀ ṣe? Ẹ̀ṣẹ̀ ẹ̀ ni pé ó outshine wọn. Ó yá, bá ń play ẹ̀.
A squad of police officers tried to arrest Yoruba activist Sunday Igboho along the Lagos-Ibadan Expressway. Sunday was said to be on his way to Lagos to see Ayo Adebanjo, the old statesman, when security agents harassed him on February 26. This comes weeks after an eviction notice has been issued to Fulani herdsmen in the southwest.
Lọ́jọ́ yẹn, ọ̀dọ̀ Gani Adams ló ń lọ, ọ̀dọ̀ Gani Adams ló ń lọ. Tí ìbá ṣe pé Àwọn boys tó kí wèrè bọlẹ̀ ìjọ yẹn, wọn ò bá gbé Ìgbòho kúrò ńbẹ̀. Ìjọ yẹn ni wọ́n ti kọ́ make attempt láti gbé. Lẹ́yìn tán wá ṣe tán tí wọ́n rí i pé máa yóò ṣe kò ń ṣe ń tà lè kú gírígbé, the next thing they did was wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá lọ liaise pẹ̀lú ọmọ Yorùbá. Ta ló lè fortify gbogbo inú ilé ẹ̀? Ta ló lè bá gbogbo ẹ̀ jẹ́? Ló ṣe jẹ́ pé wọ́n ní wọ́n gbọ́ tí ọmọ Yorùbá kan ń pọ̀fọ̀. Ta ló mọ àwọn tí wọ́n kó dání? Irú àwọn Tájú àná, irú àwọn Gani Adams, wọn ò lè láwọn ò mọ̀ ń pa bí wọ́n ṣe lọ ba ilé Ìgbòho jẹ́. With what we are all seeing now, this same Gani Adams ló dìde nígbà yẹn kó tiẹ̀ wo pé ààrẹ ni mí, whatever anybody bá ṣe sí mi tó jọmọ Yorùbá, ọmọ mi ni gbogbo wọn, kó o fojú fò dá rárá. Wà á fẹ́ destroy wọn, wà á fẹ́ pa wọ́n dànù. Kí ni Yèyé Dára ìbá ṣe ní 2022? Gani Adams, tó bá jẹ́ pé kó má jẹ́ fíìmù lásán náà ṣòwò fún wa tán láwọn ń ṣoògùn, kó jẹ́ pé real náà ni wọ́n bá ṣe pa Yèyé Dára nìyẹn. Tíyẹn bá wá kú nínú ọmọ Yorùbá tó struggle fún òmìnira ilẹ̀ Yorùbá, ṣé dùnú tiẹ̀ ní Gani Adams? Wọ́n gbàjẹ́ wá, wọ́n gbóṣó wá, táwọn ìyá yẹn sọ pé àwa tẹ̀ ń wò yìí àjẹ́ ni wá, a ní kò yàtọ̀ sí. In fact, wọ́n fẹ́ẹ̀ ní àwọn nǹkan ìgan ní Fẹ́mi Adébáyọ̀ wò tó fi ṣe jagunjagun. Wọ́n yàtọ̀ sáwọn àjẹnú tíátà. Ẹ mọ̀ pé inú tíátà wọ́n á make up fáwọn kan, wá láṣọ pupa, wọ́n máa pọ̀fọ̀. Ìmí ò ní Panadol nú wọn o, wọ́n máa láwọn pọ̀fọ̀ kìkìnní kan kìnní kan ẹwà bẹ́ẹ̀ ní agbọ́n bẹ́ẹ̀ bá wò ṣọ́ọ̀ṣì ló ń lọ o, kò lóògùn o. Bọ̀tẹ́ ọba kọ́ pàdé ẹ̀ lójú, á ní ìyá jẹ̀dẹ́, ìyàgbó ńkọ́ńkọ́, ìyá yẹn ẹni bá pàdé yẹn lóru á fẹ́ méré, torí ẹ máa rò pò real, whereas àjẹtọ́ ṣe wọ́n fi ń ṣe fíìmù ni. Bẹ́ẹ̀ irú àwọn àjẹ́ yẹn ni Gani Adams wá kó wá ní 2021 tó pariwo ẹ Yèyé Dára ó bá kú ni, ó bá ṣe kinní kan ni. At the end of the day, àpadà rí post fútu fẹ́ tẹ̀. Lájí Abbas náà tó tún jà fúnlẹ̀ Yorùbá, the next thing ta tún máa rí, Gani Adams sọ pé ó tún ṣẹ̀wọ̀n, ó tún ti gbé ìyá àjẹmí wá. Ẹ wò ọdún Adékọ́lá, ó sì kò ní tíátà kan tẹ́ ẹ̀ tí mú mọ́ra o. Gani Adams ni ẹ lọ mú o, torí òun náà gùdùn tíátà, ó láwọn ọmọ lẹ́yìn o tí wọ́n mọ̀ àti gan. Ìyá àjẹkọ̀lá tó rí yìí o, tọ́ ní Lájí Abbas máa kú láàrin ìjọ 7, àbí kí ni wọ́n sọ pé yẹn máa ṣe? Yèyé Dára wọ́n ní òní kíje sojú wa náà ṣe bí ajá fógùn báyìí. Ó sì yẹ ká record fíìmù yẹn, ká sọ lórúkọ, ká wá title kan fún un, bóyá Gani Adams dábìrà la máa sọ, ká máa wá play ẹ̀ táyé máa máa wò sinimá. Àbí àsátìrí the city called Judah, àbí kí wọ́n pè tí Fúnkẹ́ Akíndélé ṣe. Bóyá tá a bá tiẹ̀ ṣe fíìmù yẹn, bóyá bá pa 1 billion rú Takíndélé, torí pé fíìmù season fíìmù ni. Season 1 ti lọ 2022, season 2 là ń wò yìí. Ìyá àjẹ́ tí Gani Adams tó gbé wá rèé o, ẹ bá wa wò ó, ẹ bá wa welcome àwọn ìyá àjẹ́ orí social media o. Ó yá, bá gbé ìyá àjẹ́ sí i.
Ìbáni tó tẹ̀lú Ìdó nítorí pé kí ni olórí burúkú ọmọ ilẹ̀ Yorùbá kan tó pe ẹ̀ ní Raji Abbas tó ń sọ ìtọ̀kítàn tí kì í ṣe ọmọ Ọ̀yọ́ State, tó jẹ́ pé wọ́n wá gbé ìyá ẹ̀, ìyá ìyá ẹ̀ ni wọ́n ní wọ́n wá gbé, wọ́n wá tọ́ ní ìlú Ọ̀yọ́ State, tó ń sorí kodò, tó ń sọ̀sọ́kúsọ nípa 15 Ààrẹ Ọ̀nà Kakanfò wa Gani Adams. Ohun tí òrí ló ń sọ. Ó kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọn Fúlàní láti rí pé nǹkan tí Ìgbòho kan tó ṣe. Meanwhile, ọmọ Gani Adams, ẹni tó ṣiṣẹ́ ní Gàngàn tó lọ mú olórí àwọn kidnapper nígbà yẹn, nígbà tá a máa mú un, wèrè Rájí Rasaki àtolúmọ Rájí Rájí Lájí Abbas kò sí tòsí ńgbà náà o.
Lájí.
Ó rí gbogbo wàhálà tí a ṣe. Ẹni tó dẹ̀ tún á mú arákùnrin ọ̀hún náà, ó tún jọ ọmọ ẹgbẹ́ wa, ọmọ gangan náà ní OPC dẹni tó wá ń pìtàkìtàn tó ń sọ pé Olúmọ Olúmọ, eré owó ló lé wá, eré òbò obìnrin ló lé wá, ó dẹ̀ pòfo, ó dẹ̀ dà wá ilẹ̀ á mú Olúmọ.
Kò dẹ̀ ló dùn mí fún Olúmọ, bàbá tó bí lọ́mọ, ó fi ṣe gateman ni, ó dẹ̀ fi ṣe ọmọ ọ̀dọ̀ tó ń san ₦20,000 fún bàbá ẹ̀. Lẹ́yìn náà, ìyàwó ẹ̀, wọn bí kúre débi pé kó jókòó pẹ̀lú ẹ̀ nínú ilé. Ajá ló ń gbé síwájú mọ́tò ẹ̀ tó ń káàkiri. Ǹjẹ́ ọ̀gá wa, ǹjẹ́ ó ṣerú ẹ̀ pẹ̀lẹ́ níbọ̀dì wa? Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ọmọ àlè, àwọn tó nílé ayé á mú gbogbo wọn lọ. Ìwọ Rájí Abbas.
Lájí.
Ìwọ Lájí Abbas.
Lájí Abbas ló ń jẹ́.
Ó ti ṣiṣẹ́ láti wákàtí ìlọ.
Àṣẹ.
Ẹni kì í dá kọ́ má tẹ.
Àṣẹ.
Lájí Abbas, ó ti ṣiṣẹ́, wàá máa ṣiṣẹ́ ni.
Àṣẹ.
Àwọn tó nílé ayé ti padà lẹ́yìn ẹ o.
Àṣẹ.
Àwọn ìyá mi mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti padà lẹ́yìn ẹ.
Àṣẹ.
Ìyá dúdú, ìyá pupa, ìyá funfun. Èmi tí mo dẹ̀ wọ́n á ṣojú ojú àwọn ẹlẹ́yẹ náà nílùú Ọ̀dẹ́dá, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láàrin wa o, nítorí pé kí ni? Ó ti kọlu ọmọ mi, ó ti kọlu àbúrò mi, ó ti kọlu transformer mi tí ń ṣe Gani Adams, 15 Ààrẹ Ọ̀nà Kakanfò. Bó ṣe wá kọlu Gani láti wákàtí lákàtí ọ̀hún tó nílé ayé, ẹni kì í dá kọ́mọ̀tẹ́, ó máa máa tẹ́ kiri ni. Gbogbo ibi tó ti ń gbóhùn ẹ̀ tó hùn ẹ̀ ń dùn, ọ̀ ní gbóhùn ẹ̀ ń bẹ̀ mọ́. Eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ. Ìwọ gọ́gọ́ fúnra rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní tẹ́, ó máa máa tẹ́ kiri ni o, ó máa máa tọ̀ lé gbogbo ibi tó wá máa máa lọ, ó máa máa lọ jí ₦5, ₦10, 1,000. Gbogbo orílẹ̀-èdè ibi tí yóò bá wà, ibẹ̀ ló máa máa jalè sí. Tó ó dàṣẹ àwa ẹni tó ní láyé àti padà lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ gbé fún ọmọ mi.
Tó akọ́dá ayé, ìbá yín lé ní o, aṣẹ̀dá, ìbá yín lé ní o, ìbá ọkùnrin, ìbá obìnrin, ìbá ọmọdé, ìbá àgbà. Lájí Abbas, ó bá ti ṣe léyìí, àwọn tó ṣeré eléyìí lánàá, wọn ò jẹ́ èèyàn mọ́. Ìwọ ló ń jájú sí 15 Ààrẹ Ọ̀nà Kakanfò. Lájí Abbas, tiẹ̀ tán lé ní o.
Àṣẹ.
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 Ṣé o rántí ìgbà tí àwọn kan tán dìde ogun sí Gani Adams? Ṣé o rántí gbogbo wọn ti kú tán? Ntí ó kú nù wọn ò jẹ́ èèyàn mọ́. Látẹ̀ní lọ, ò tún jẹ́ èèyàn mọ́ o.
Àṣẹ.
Lájí Abbas, látẹ̀ní lọ, ò jẹ́ èèyàn mọ́ o.
Àṣẹ.
Lájí Abbas, látẹ̀ní lọ, ò jẹ́ èèyàn mọ́ o.
Àṣẹ.
Lájí Abbas, látẹ̀ní lọ, ò jẹ́ èèyàn mọ́ o.
Àṣẹ.
Èmi kì í ṣépè fún yàn kó má ṣe lọ bèrè. Eyín òkèlè mi wú, eyín burúkú ni eyín tó fi ṣépè fún yàn títí ẹ̀ kì í dá ni tí ẹ̀ ò tún dá mọ́ látẹ̀ní lọ o. Bóbìnrin bá bímọ, wọn á fìgbálẹ̀ gbẹ́jẹ̀ ni. Ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù. Ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù.
Àṣẹ.
Ayé ti fìgbálẹ̀ gbárí ayé ẹ̀ dànù o. Àdàbí tó bá jẹ́ pé níjọ́ wọn bí ẹ, wọn ò fi kànkan wẹ̀, níjọ́ wọn bí ẹ, wọn ò fọṣẹ wẹ̀ ní òní ṣẹ mọ́ ẹ là. Ntí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé. Ntí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé o. Ntí mo sọ lẹ́nu abẹ́lẹ́dẹ́ ńlé. Lájí Abbas, ó ti bẹ̀rẹ̀ sí ṣìṣe.
Àṣẹ o.
Ó ti bẹ̀rẹ̀ sí ṣìrìn.
Àṣẹ o.
Ọ̀rẹ́ ò báráyé mu mọ́.
Àṣẹ o.
Láwùjọ ayé akọ̀hún ẹ.
Àṣẹ.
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 Ayé ò tún gbọ́ tiẹ̀ mọ́ o.
Àṣẹ o.
Lájí Abbas, ó ti bẹ̀rẹ̀ sí ṣìrìn.
Àṣẹ.
Tó o bá jáde, gbogbo ẹ̀jẹ̀ ara á tán, omi àjẹ́ ara ẹ̀ tán.
Àṣẹ.
Látẹnu ọ̀rọ̀ ò tún dayọ̀ mọ́ o.
Àṣẹ o.
Látẹnu ọ̀rọ̀ ò tún dayọ̀ mọ́ o.
Àṣẹ.
O ò tún jẹ́yàn mọ́.
Àṣẹ.
Lájí Abbas, ò bá ti ṣe é ntọ́ ṣe lánàá, ò jẹ́yàn, ìwọ náà ò tún jẹ́yàn mọ́ látẹ̀ni lọ.
Àṣẹ.
Ó bá ti rí ẹni rí fìyìn fìyìn ẹni jù ẹ lọ ni ó máa sọ ẹnu, ó tún jẹ́yàn mọ́ látẹ̀ni lọ.
Àṣẹ.
Lájí Abbas, ọ̀rọ̀ ẹ ti dàrú.
Àṣẹ.
Má jà, má bínú, má jà, má jojo, ọ̀rọ̀ ẹ ti dàrú látẹ̀ni lọ.
Àṣẹ.
Ó ti bẹ̀rẹ̀ sí ṣìṣe.
Àṣẹ.
Ibi oníyì wá tẹ́.
Àṣẹ.
Ibi òǹgbà yìí wá tẹ́.
Àṣẹ.
Láwùjọ wá tẹ́.
Àṣẹ.
Ilé ẹ̀ wá tẹ́. Wá dẹni àbùkù.
Àṣẹ.
Ọmọ ò tún gbọ́dọ̀ sí ẹlẹ́nu mọ́.
Àṣẹ.
Ìyàwó ò tún gbọ́dọ̀ sí ẹlẹ́nu mọ́.
Àṣẹ.
Lájí ìgbà tí ṣẹ́pè fún ẹ, ọ̀rọ̀ ẹ ti dàrú ló jẹ́ ṣẹ́pè fún ẹ, ọ̀rọ̀ ò tún dá mọ́.
Àṣẹ.
Lájí, ọ̀rọ̀ ò tún dá mọ́ látẹ̀ni lọ.
Àṣẹ.
Ọ̀rọ̀ ò tún dá mọ́ látẹ̀ni lọ.
Àṣẹ.
Tẹ́lẹ̀ náà mi tẹ́lẹ̀ kú, bàǹgọ̀ náà mi bàǹgọ̀ lọ́run, a kì í pàgbọ̀nrín.
Tó ti tán ni mo ti rẹ́rìí rí orí ara òbí tí mo wà yìí. Wàhálà ara mi yóò yàtọ̀ sí ní tíátà pátá, wọn ò dẹ̀ lójú tì. Ẹ wá mú gbálẹ̀ fi ṣe máìkì sẹ́nu. Ṣé ẹ̀yẹn lolúgbòhùn táwọn ayé máa fi gbóhùn yàgbé wo lẹ̀fẹ́ lè ṣe? Torí kò yé mi. Ìwọ ẹtù tẹ lọ mú, ìwọ ẹtù tẹ wá lọ mú aṣọ pupa tẹ dè mọ́ lórí amúgbálẹ̀ wá fi ṣe máìkì. Ìyẹn wá kọ́sítúmù lásán là ń wò. Lájí Abbas kò ní dáa fún wọn, àbí kí lẹ wí? Jíìpù lọmọlọmọ gùn Ìbàdàn, àbí what do you mean?
Ayé ò ní gbóhùn sí lẹ́nu mọ́, àbí kí lẹ sọ? Ẹ lọ wo gbogbo views tó ní. Èèyàn ní 128,000, 150,000 lórí Facebook. Ẹ láyé ò ní gbóhùn ẹ̀ mọ́. Tó bá tó wá gbóhùn ẹ̀ mọ́ kọ́ o, kí ló máa ní? Ẹ èèyàn ní almost 1 million followers lórí Facebook. Ẹ ní ayé ò gbóhùn ẹ̀ mọ́. Ẹ lọ YouTube channel ẹ̀, over 200,000 làwọn tó fọ́ tó ti subscribe fún. Ó dẹ̀ láyé ò ní gbóhùn ẹ̀ mọ́. Wèrè lélẹ́yìí o. Ìwọ báwo la ti ayé ẹ ṣe rí? Òun ṣe yẹsà lẹ́yìn Gani Adams. Ìjọba jẹun kù àní òwá gbé ìwà ń sọ̀rọ̀ olófo tó bínú ológo. Well, tíátà àwọn tó ń ṣe kò jò mí lójú. Ó lẹ́ni táwọn ṣe bẹ́ẹ̀ fún lánàá òjé èèyàn mọ́. Yèyé Dára, Germany ló máa wà. Ó mọ iye gbà lóṣù salary, àtúgbà yẹn tán, àtúgbowó lọ́wọ́ Google. Àwọn yẹn náà tún sanwó fún. Ó mọ iye views tí Yèyé Dára ní lójúmọ́, àwọn yẹn náà tún sanwó fún. In fact, tí woman yẹn ń bà ẹ̀yin méjèèjì àti Gani Adams kan pa yín pọ̀, tẹ́ ẹ bá gba tí ó gbà lóṣù, tírú ẹ̀ bá tó yín lọ́wọ́, ẹ máa ṣoríire ni. Ọdún àmọ̀ pé Gani Adams gbowó lọ́wọ́ olóṣèlú náà. Anyways, ẹni sọ pé Ìgbòho tọ́ọ̀gì olóṣèlú ni, kí ni ká pe Gani Adams yín o? Tọ́ọ̀gì ta ni? Election 2015 tó lọ, ṣé mo iye tí Gani Adams gbà lọ́wọ́ Goodluck Jonathan? Ṣé mo bó ṣe dèkòrú ẹni ẹ pè láàrẹ gbogbo ilẹ̀ Yorùbá? Ìyẹn wá accuse ẹnìkan pé tọ́ọ̀gì olóṣèlú ni. Tọ́ọ̀gì ta lòun? Ẹ mọye billions, b not million, billion tí Gani Adams gbà lọ́wọ́ Goodluck Jonathan lórí pé gbogbo OPC máa wà lẹ́yìn ẹ̀, tí ẹ náà gọ̀gọ̀gọ̀gọ̀ tó lọ Èkó, tó lọ jókòó, tó rò pé òun réèyàn tó gbowó ńlá fún Gani Adams kán bá òun fi gba Lagos State. At the end of the day, kí náà bá bọ̀? Failure ni. Wá nígbòho tán rí yẹn o, tọ́ọ̀gì ni. In fact, tí ó bá sí pé tó bá yẹ pé gbogbo Yorùbá lè cooperate together ni, ó yẹ kí gbogbo alápapọ̀ ká sue Gani Adams for that singular accusation against Sunday Igboho. That accusation is too strong, is very powerful, wípé Ìgbòho lolóṣèlú rán láti lọ pa Bọ́lá Ìgè. Tí màá tó sọ ọ̀rọ̀ yẹn pé Gani Adams sọ, tí màá yẹn bá lè dúró, tó lè stand as a witness, àwa ló sọ fún tádẹ̀rẹ́ ní méjì mẹ́ta tó tún lè sọ pé mo wà bẹ́ẹ̀ gbà tí Gani Adams sọ, ó parí, ẹ gbàgbé ẹ̀. Òun ló sọ bẹ́ẹ̀ fún wa lóòótọ́ pé olóṣèlú ló rán Sunday Igboho pé kó lọ pa Bọ́lá Ìgè. Sunday Igboho tó jẹ́ pé gbogbo ìgbà ló sunkún Bọ́lá Ìgè, gbogbo ìgbà ló ń tẹnu mọ́ páwọn bàbá wa tí wọ́n ti fi ránṣẹ́, àtàwọ́lọ́wọ́ àti Bọ́lá Ìgè ló pariwo wọn. Ìwọ wá sọ pé olóṣèlú ló rán kó lọ pa Bọ́lá Ìgè, odindi Sunday Igboho. Well, ó ti fojú hàn fún wa pé ẹ̀yin Yorùbá kan wà tẹ́ ẹ jẹ́ ọmọ àlè Yorùbá, tó jẹ́ pé gbogbo àdúrà yín ó ní kí Yorùbá wà lábẹ́ Fúlàní for life, kí wọ́n máa pa, kí wọ́n máa gbé, kán máa jí gbé, kán máa gbowó. Òun lẹ fẹ́. Ní agbára Ọlọ́run, Ọlọ́run bò lè fún yín ṣe o. Ní agbára Ọlọ́run bẹ́ẹ̀ máa fail bọ̀ ni. Lágbára Ọlọ́run ọba, gbẹ tó bá sọ pé kílẹ̀ Yorùbá kó má bọ̀ lọ́wọ́ ẹrú Fúlàní, àbí kí gbogbo territory Yorùbá kó di tilẹ̀ Fúlàní, irú ẹni bẹ́ẹ̀, láìpẹ́ láì jìnnà, ayé agbègbè o bí iṣu. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. In fact, as a matter of fact, ó yẹ kí gbogbo Yorùbá parapọ̀. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, well, kì í ṣe gbogbo Yorùbá, ọmọ Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ ni wọ́n fi Gani Adams jẹ Kákàǹfò, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ò dẹ̀ recognize ẹ̀ as ààrẹ, kò jẹ́ ààrẹ kankan lọ́dọ̀ tiwa. He is more or less a common man. Ìtawà mọ̀ sí ni is a common man. Gbogbo costume lẹ̀kẹ̀ tó kó sọ́rùn yẹn, èló ni wọ́n ń fún lóṣù? Ẹni tó bá jẹ́ oyè lóòótọ́, tó jẹ́ oyè tí government recognize, ó máa wà gazetted. Government máa gazette ẹ̀, ó dẹ̀ máa níye tó ń gbà lóṣù. Ẹ tó bá jẹ́ oyè ìlú kan tá a mọ̀ pé oyè ilẹ̀ Yorùbá lélẹ́yìí jẹ́ oyè Gíríkì, wọ́n máa gazette ẹ̀, ó dẹ̀ máa ní salary tó ń gbà, yàtọ̀ fowó àjẹbánu, owó ìjẹkújẹ tọ́gà yín jẹ kiri. Ta ló mọ̀ rí? Kò sí nǹkan tó ń ṣe gbogbo yín ju pé bọ́mọ Yorùbá ṣe ń ṣùgbà Sunday Igboho, ìbànújẹ́ ló ń jẹ́ fún yín. Inú yín dẹ̀ máa bàjẹ́ kú ni, because ó ti ṣe nídìí pẹpẹ, dandan ni kó jẹ nídìí pẹpẹ. Ibi tó yàn bá ti ṣe ló ti ń jẹ, ibi tó yàn ẹ tó jìyà fún ni.
Ẹ mọ nǹkan tó bọ́ lọ́wọ́ ẹ̀ tán ni. Ẹ̀gbọ́n ẹ̀ ní àáfàá tí wọ́n pa nílé Sunday Igboho níjọ́ táwọn DSS lọ bẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ gangan, family ẹ̀ gangan, wọ́n padà nù. Then ọ̀rẹ́ tó tó ọ̀rẹ́ òun àti Àdògán kò sí. 12 and 13 lòun àtàdògán. Bóun àti Kóìkè ṣe jọjọ́ rẹ̀, bẹ́ẹ̀ náà lòun àtàdògán ṣe jọjọ́. In fact, sísúnmọ́ Ìgbòho pẹ̀lú Àdògán ó ju ti bí Kóìkì ṣe súnmọ́ lọ. Wọ́n padà nù. Ìtò wá crown gbogbo ẹ̀, ó nìyá ẹ̀ tó tún kú sí struggle yìí. Èèyàn kan wá ló pọn ọmọ, kò pọn ọmọ rẹ̀. Ah, báyìí ò bínú sọ́tọ̀ àwọn Ọlọ́run bínú sí lọ́wọ́lọ́wọ́ o. Báyìí ò bá bínú sí tọ̀wọ́n, Ọlọ́run bínú sí. Ṣé bẹ́yìn náà lẹ́ẹ̀jẹ̀ kó ṣeé ṣe? Ṣé bẹ́yìn náà lẹ́ẹ̀jẹ̀ kí Sunday délẹ̀ lè rí pẹ̀lú wáńgbà yẹn? Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ dìde mọ́ ni, kó jẹ́ gbogbo yín fohùn ṣọ̀kan ni, kẹ́ ẹ rí Sunday bí ẹni pé wẹ́ ìwọ lọ́lọ́ ń gbé dìde pé kò lead, ó yá nìṣó, àtẹ̀lé, àtúnṣọ̀pọ̀ tẹ, kí gbogbo wa ti jọ jà papọ̀ gbà yẹn, kí ilẹ̀ Yorùbá ti free lọ́wọ́ Fúlàní. Àìmọye ẹni tó ti fi ránṣẹ́ sọ́run lójijì. Lónìí lónìí lónìí, ó níye tó ti bọ́ lọ́wọ́ mi, ó níye tó ti bọ́ lọ́wọ́ gbogbo àwọn fans mi nítorí ọmọkùnrin tí wọ́n gbé tá à ń polówó ẹ̀, tá à ń wówó fún. Lánàá tí wọn náà tún bẹ̀rẹ̀ sí nílò àwọn ọmọ yẹn, wọ́n láwọn èèyàn tó ń gbowó fún wọ́n tún ti panumọ́. Á panumọ́ o, màá tún tún sọ ẹjọ́ o. Àwa tí à ń bá wa dáwó fún ọjọ́ bá ṣe ìjọba ń send account yẹn, ẹjọ́ tó ní kálukú bá rí, ẹ bá wa fi síta o, ẹ tó ṣàánú wa o. 50 láṣẹ wa o, 50 something million. Àwọn Fúlàní yẹn, bóyá ń woṣẹ́ mi ní o, bóyá lómi dẹ́ present tí wọ́n send ẹ̀ sí wọn ní, I don't know. Wọ́n láwọn tó rí pé àtúntì panumọ́, àtúnṣọ̀rọ̀ owó yẹn mọ́, tún ti kí àwọn ọmọ yẹn mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí nílùú wọn again. À ń pariwo lójoojúmọ́ o. Gani Adams, ó yá, wá lọ gba àwọn ọmọ yẹn lẹ̀. Bó ṣe já lágbára tó, ó yá, wá lọ gba àwọn ọmọ yẹn lẹ̀ sí ẹ. Ọmọ ọlọ́mọ tó dìde, tí ò béèrè oṣù kan, tí ò béèrè oṣù 2, tó jẹ́ kó dìde, ó bẹ̀rẹ̀ iṣẹ́ straight ni. Ẹ̀ ń dìtẹ̀. Ẹ̀yin tán wá ní kẹ́ ẹ dìde ńgbà tí ò sí Ìgbòho ńlé, ẹ̀yin ní kán fún yín lóṣù 6, kí wọ́n sì kí Fúlàní sì máa pa àwọn èèyàn lọ́nà. Lẹ́yìn oṣù 6 ẹ̀ wá dìde. Ẹ̀yin ẹlẹ́wà ń lẹ́nu ọ̀rọ̀ kọ́ tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bínú Ìgbòho, ẹ kàn waste time ara yín ni, because ẹ yàtọ̀ sẹ́ni tó ń dìtẹ̀ mọ́ Ọlọ́run nípa wípé ìmáa jẹ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ń dìtẹ̀ mọ́ Ọlọ́run pé kí ló dé tó jẹ́ wọ́n náà pè lọ́lọ́run, kí ló dé tó ń jẹ́ Ọlọ́run, tó ń waste time ara ẹ̀ ni, because kò sẹ́ni tó enthrone Ọlọ́run àsọ Ọlọ́run. Ó níjọ́ tóun ti ń jọ́ Ọlọ́run, òun ò mọ̀. Ìjọ́ tóun ò ní jọ́ Ọlọ́run mọ́ gan, òun ò mọ̀. Òun ló ní gbogbo ohun, òun ló mọ bóun ṣe wà ń bẹ̀, òun ló mọ bó ṣe jẹ́, bọ́rọ̀ òun ṣe jẹ́ bẹ̀tẹ̀. Òun lọ Ọlọ́run tẹ́fíbọ̀dì mọ́ kò exist. Sọ ẹ tó bá tọ́lọ́ bá múyàn kan dìde, tọ́lọ́ ń fàyọ láàrin ìlú, wá lọ help àwọn èèyàn ẹ. Ẹ wo quality tọmọkùnrin yẹn ni mo tún tún sọ. Tó bá jẹ́ lómi ní dídé tí Ìgbòho dé yìí, tó wá sìnkú yẹ yìí, á kàn wá, á sìnkú yẹ, dẹ̀ jáde Nàìjíríà, dẹ̀ máa lọ, tí ò ní bẹ́nikẹ́ni sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kódà tẹ bá bí a ní ẹ́ èmi kẹ́ Yorùbá Nation, mo yọ̀ǹda sọ́lọ́ ń jàjà yọ mí. But nítorí pé ń tá a pè dìde kó jíṣẹ́ ni, kó dẹ̀ sí ìta fi rán nínú gbogbo àwọn òjíṣẹ́ tí ó kọ́kọ́ jìyà náà, wọn ò dẹ̀ kí abandon iṣẹ́ wọn tá a fi rán wọn. Despite gbogbo nǹkan tó bá nǹkan dojúkọ, gbogbo wọn máa ń ṣe láṣeyọrí ni. Ìgbòho ti bẹ̀rẹ̀, ó máa ṣe láṣeyọrí lójú gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀. Bí ó bá dẹ̀ ṣojú yín, ẹ bá ti nìṣó lọ́hùn dè nǹkan, kí ló wà tó kù? Gbogbo ẹni tó bá ti ní kí Ìgbòho má délẹ̀ lérí, irú onítọ̀hún á délẹ̀ lérí yẹn lẹ́yìn ẹ̀. Gbogbo ẹni bá ní kí dandan dandan òun má máa talẹ̀ Yorùbá fún Fúlàní ni, ní agbára Ọlọ́run bá wọn á fagbárí ẹ̀fọ́ rí mu láìpẹ́, inshallah. Bùkúrú àti làbó ṣe máa rí nìyẹn. Sunday Igboho, kò sí tí ó ṣe é lágbára Ọlọ́run Ọba. Ní ọ̀la ṣá, mo ní advice fún Sunday Igboho. Ẹ pàdé mi lọ́la. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe ògbẹ̀yìn tẹ bá gbogbo iná, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ti Gani Adams òun láti fún yẹn lánàá, Tajudeen là fún tiẹ̀ lẹ́nìí, Gani Adams ni lọ́la. Ìgbòho fúnra lára lára rẹ̀, òun ni mo fẹ́ bá sọ̀rọ̀ lọ́la. Gbogbo yín pátápátá, gbogbo tójú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.